Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was
Plus two three minus four. Èèyàn mélòó lèmi àti ẹ ní issue ní industry tó wá rí tí àwọn fans mi lọ síbẹ̀, tẹ́ni yẹn bá ti post nǹkan, tá bá ti jà? If you are close to me, you will know I'm not a troublemaker. I'm a complete gentle person. Ask people with heart of gold. Tá bá ti ìyẹn go ṣe jà, máa sọ tinú mi fún ẹni because me like àbòsí. I don't like calling people and be reporting you. It's àbòsí, hypocrite. So I will tell you, probably because of my theatre blood, people think maybe we are fighting, but once we settle it, it's behind me. Ṣé wọn nìkan ni? Ṣé ọkọ tó fẹ́ lé ní? Ṣé onítíátà kankan, onítíátà kan ṣọkọ tó fẹ́ lé ní? Ṣé onítíátà kankan ló ń fẹ́ tọ́jọ́ ń gbélé tẹ́lẹ̀ tí wọn náà fi fẹ́ nísìn? Tóyìn, you claimed a lawyer proposed to you a year few months ago, Tóyìn, and baby pregnant 2 plus 3, like a year now. Tóyìn, how come your English cannot save you? Or how come your English or your claim level make you lose the lawyer? Astagfirullah, I have my own. You are a failure. You are a disgrace to womanhood. You are so poor. Calling your colleague, dragging your colleague for she cannot speak good English. Have you forgotten the head of state? We all know qualification of our president, but look at the grace on him. What was qualification of Dangote, Oprah Winfrey? Ìwọ tí ó bá sí pé ìṣẹ́ ti bẹ́ẹ̀ múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu ní 2019, ní Nàìjíríà of 2019 ni wọ́n fi òyìnbó bẹ́ẹ̀ nìkan kò lè sòyìnbó, kò ní blue tick, ó tún wá ń pọ̀ fòun pàyàjọ́. Tóyìn, mo ti fi yá ẹ o, mo ti sọ tinú mi fún ẹ o. Tí n bá tún rí àyájọ́ àbí èpè àbí ọ̀rọ̀ kan, kó má yẹ kó máa tún wá sunkún o. O gbọ́ mi kan tí mo sọ, ìwọ gbóyìnbó ló fòyìnbó ẹ lọ bímọ sí hospital, ló fi bímọ sílé alágbo ọmọ. Ìwọ gbóyìnbó, astagafurulai, astagafurulai. Ìwọ àfi kó jáwọ́. Ohun tí mo rí nípa ẹ kò lè yé anybody, kò lè yé èèyàn. Tóyìn, kò lè yé wọn. Mi ò believe ẹ bó ti wá, o ti groom wings, you've become a vampire. Ẹni tó bá ní gbogbo nǹkan tí mo sọ kò sọpọlọ níbẹ̀. Gbogbo ohun tó ṣe fún mi ní kọ̀kọ̀ àti tó ṣe fún mi lẹ́yìn á ṣẹlẹ̀ sáwọn náà. People be saying wọ́n ń ṣépè, kì í ṣèpè. That is why you have to know why you were supporting someone for evil. That was why I said my wish on you should come back to me. It takes someone with good mind, good heart to say that. Toyin, and I'm telling you, your wish on me shall go back to you, your child, your great-grandchildren, your family, and to your generation, inshallah. I hope that is not a curse, because ní industry wa yìí, tó bá jẹ́ pé ibi ló fẹ́ máa ṣe, Tóyìn, o groom followers àwọn bàbá arúgbó tó wà ní industry wa, o ò fi àwọn followers yẹn kó máa fi mọ bá ṣe máa ṣe dáadáa fún wọn, o ò fa àwọn followers yẹn mọ bá ṣe máa mọ àwọn èèyàn ńláńlá. Tóyìn, o ò fi àwọn followers yẹn help àwọn tó pa ní South Africa. And do you know, Tóyìn, your comment, gbogbo nǹkan tó ń ṣe ó pẹ̀lú nǹkan tó ń ṣe ń pa wá ní South Africa, gbogbo ìwà tó ń wù, because when they said Nigerians keep sending emails that we should be sending their people back, they are pushing drugs, they are doing this, and that's why we don't check some of their documents, we send them back. I was shocked. Pé how can someone, I can't imagine myself sitting down and be writing petition, hey, someone is coming, ẹ dá padà. Ṣé o máa ń sùn ṣàtòyìn? Ṣé o máa ń sùn? O kì í sùn, o kì í sùn.
O kì í sùn. I would like to stop here, Toyin. I would like to stop here. But note, I won't back down. In as much as you come for me, Toyin, if you keep attacking me, I will keep educating you. Yes, I'll keep coming here. I'll be doing this video until you stop. You have to stop. If people know who you are, what you do for a living, ẹ̀rù máa bà wọ́n. I'm afraid. I wasn't afraid of you, but I was just being like, how can a woman groom this kind of terror group to bring down a fellow woman or fellow colleagues instead of you to groom them for business? So I'm expecting your lawyer.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was